Are you telling me the truth?
May God not allow them, make them kill you.
Wewe Willy Paul, umepambana, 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 hujapanda daraja, ila kwa sasa kuweka bifu na Diamond, yani hiyo bonge la hatua.
You are a mumu man.
Sisi tunajua Tanzania Mondi hata kujibu. Mondi anajibu kwa vitendo, lakini hiyo hatua uliofikia, yani hapo kama ulikuwa tano umetoka kwenye tano umefika kwenye 10. Sasa cha msingi kaza na bifu hivyo hivyo, likazie bifu, usinyungutuke hata kidogo. Kazia bifu kweli. Oya, utaona mafanikio zaidi hapo. Tunajua wewe ni mdogo sana kwa Mondi, tena mdogo kishenzi, yani mdogo hivi, lakini kazia kwenye hilo bifu, haujibiwi wala nini, ila mashabiki wenyewe wa Tanzania watakupandisha cheo, wenyewe watakupandisha cheo. Kazia bifu, kazia, kazia, kazia. Oya, usinyungutuke, kunyungutuka no. Sisi tunajijua Tanzania, pambana, usinyungutuke.
Ayẹlẹ o, ìbò sí o. Ayé dorí kodò kò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn ó sùn nìyẹn. Ibi sáàpà máa gbà ó kò yé nìyàn o. Ayẹlẹ o, ìbò sí o. Ayé dorí kodò kò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn ó sùn nìyẹn. Ibi sáàpà máa gbà ó kò yé nìyàn o. Ayẹlẹ o, ìbò sí o. Ayé dorí kodò kò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn.
Ayẹlẹ o, ìbò sí o. Ayé dorí kodò, kò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn ó sùn nìyẹn.